Ẹ bá wa warn Alhaji Monsuru Èjìdé kí wọ́n jáwọ́ nínú ọ̀rọ̀ ìdílé Ayílára. Kí ló dé? Ẹ filé Ayílára lọ́rùn lẹ̀, ẹ filé Ayílára lọ́rùn lẹ̀. Yínúsà kì í sọmọ inú ilé wa. A ti sọ ohun tá a fẹ́ sọ, kí lẹ tún fẹ́ gbọ́? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé e dé etí Alhaji Monsuru Èjìdé. Ẹ dákun, kí ni Alhaji Monsuru Èjìdé fẹ́ gbà? Kí ni ọ̀rọ̀ ilé Ayílára ṣe kàn wọ́n? Kí ló kan Alhaji Monsuru nínú ọ̀rọ̀ wa nínú ilé Ayílára náà tí gbàràn mi wọn tó fi wá di ẹlẹ́rù báyìí? Àmọ́ bá ní mú adìẹ káfókún bóni. Ẹ bá wa warn Alhaji Monsuru Èjìdé kí wọ́n jáwọ́ nínú ọ̀rọ̀ ìdílé Ayílára. Ẹ bá wa warn Alhaji Monsuru Èjìdé kí wọ́n jáwọ́ nínú ọ̀rọ̀ ìdílé Ayílára. Ṣáwọn ń bẹ nínú ọmọ ilé Ayílára ni? Kí n ti wọn ná nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ìyẹn tó bá sì kàn wọ́n, kí wọ́n sọ jáde ká gbọ́, ká gbọ́. Ìdílé wọn ló jẹ ìmáàmù lánàá, bàbá wọn ló jẹ ìmáàmù lánàá. Kí ló dé tí wàhálà wọn wá pọ̀ lórí ọ̀rọ̀ ilé Ayílára báyìí? Tá a bá débì, ọwọ́ Alhaji Monsuru làbà. Bá a bá dé ọ̀hún, ọwọ́ Alhaji Monsuru làbà. Bá a bá dókè, ọwọ́ Alhaji Monsuru là ń bá ń bẹ̀. Bá a bá désàlẹ̀, ọwọ́ Alhaji Monsuru là ń bá bẹ̀. Kí ló dé? Ẹ̀yin èèyàn, ẹ bá wa wòye sí i, ẹ bá wa wòye sí i, ẹ bá wa wòye sí i. Alhaji Monsuru ní ń sunkún káàkiri, tí wọ́n ń sunkún káàkiri lórí ọ̀rọ̀ ilé Ayílára tí ó kàn wọ́n lọ́wọ́, tí ó kàn wọ́n lẹ́sẹ̀. Kí ló dé? Ẹ fi ilé Ayílára lọ́rùn lẹ̀, ẹ fi ilé Ayílára lọ́rùn lẹ̀. Yínúsà kì í sọmọ inú ilé wa. A ti sọ ohun tá a fẹ́ sọ, kí lẹ tún fẹ́ gbọ́? Ẹ ti ṣèwádìí lọ́dọ̀ àwọn Ayílára gan tí wọ́n súnmọ́ yín. Alhaji wa Abdulrasaq Abbas, Alhaji wa Abdulrasaq Salawudeen, ẹ ti pè wọ́n, wọ́n ti sọ kókó ọ̀rọ̀ fún yín. Alhaja wa Kudirat Aláṣọ, ẹ ti pè wọ́n, ẹ ti ṣèwádìí, wọ́n ti sọ kókó ọ̀rọ̀ fún yín. Bàbá Mọ́gàjì wa àti ìdílé Ayílára papọ̀, a wá láti wá ṣàlàyé fún yín pé ẹ jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ wa. Ẹ náà sí nílé. Tẹ́ ẹ bá dé, ẹ yọjú sí ìdílé Ayílára, ẹ mọ̀ lè yọjú. Ẹ̀yin lẹ̀ wá ń fowó dà wá rú, lẹ̀ ń fowó lẹ̀ ń ná owó lórí irọ́. Kí ló dé? Ẹ jáwọ́ lọ́rọ̀ ilé Ayílára. Ẹ̀yin tẹ́ ẹ bá mú Alhaji Monsuru, ẹ bá wa gbé dọ́dọ̀ wọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Enough is enough. Ẹ̀yin èyí sọmọ ilé Ayílára, kí lọ́kàn yín lọ́rọ̀ ilé Ayílára tí wàhálà yín pọ̀ tó báyìí? Yínúsà èyí sọmọ inú ilé, a ti sọ gbogbo bí tẹ́ ẹ̀ dẹ̀ ń dé, à ń jẹ́ kó múlẹ̀ níbẹ̀ yìí pé àní Yínúsà èyí sọmọ inú ilé. Nígbà tí ìdílé yín ń jẹ lèmọ́mù, tẹ́ ẹ̀ ń ṣe lèmọ́mù, wàhálà yín ọ̀pọ̀. Mélòó ẹ̀ mélòó lẹ kírun lẹ́yìn bàbá àsàbà kí wọ́n tó kú? Kí ló dé? Ìtọ́ bá wà nídìí ẹ̀, ẹ sọ jáde káyé ọgbọ́. Ìtọ́ bá wà nídìí ẹ̀, ẹ sọ jáde káyé ọgbọ́. Bẹ́ẹ̀ ṣe ń sunkún káàkiri, bẹ́ẹ̀ ṣe ń náwó káàkiri lórí irọ́ tí ò ní jásìn kankan, wàláhì abáhàmọ̀súra lọ́lọ́run ó pè fún yín. Abáhàmọ̀súra, Ọlọ́run bí dànù gbogbo ìgbìyànjú yín lórí aburú tẹ̀ ń ṣe pẹ̀lú ìdílé Ayílára. Kí ló dé? Ẹni ìdílé Ayílára ló gbé wá. Nígbà tí ìdílé padà wá wáyé pé ọmọ yìí àníṣe kò ń ṣe ẹ̀jẹ̀ wa, nígbà wọ́n gbé wá, sẹ́yìn lẹ náwó ẹ̀ díẹ̀ ni. Ilé tí wọ́n tún ṣe, obìnrin obìnrin ló kó millions of naira kalẹ̀ tó fi tún lè ṣe. Kìí ṣe ìran fa, kìí ṣe ìran Yínúsà ló kó owó kalẹ̀ nínú ilé Ayílára. Nígbà tí wọn ò mọ̀, nígbà tí wọ́n padà wá wà, tí wọ́n padà wá mọ̀, tí wọ́n tá a wá sọ̀rọ̀ jáde, kí n ti yín, kí n ti yín, ẹ bá wa béèrè, kí n ti yín, kí n ti yín. Òdodo wà ńlẹ̀, òdodo wà. Ẹ wá ń ta irọ́, ẹ wá ń ta káàkiri fáwọn èèyàn káàkiri. Bẹ́ẹ̀ ṣe ń tà fáwọn èèyàn káàkiri, bẹ́ẹ̀ lẹ́ ń ba ọba jẹ́ káàkiri. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà nídìí ọ̀rọ̀ yìí gangan? Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa ṣàkíyèsí, ẹ bá wa fojú òye wò. Kí ni tiwọn níbẹ̀? Kí ni ti tàlájì Mọ̀súrù? Orí tọ́lọ́n. Ẹ rántí ìjọ kan tí ó kù yín tí ó kọ́ lọ́n. Ẹ rántí ìjọ kan tí ó kù yín tí ó kù sàárè yín. A mọ̀ yí pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń ṣe. A mọ̀ yí pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń ṣe. Àwọn aláburú tẹ̀ jọ ń ṣe ẹ pọ̀ nídìí ẹ̀.
Ṣùgbọ́n kí ló dé? Kí ló dé? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ẹ rántí ọjọ́ tí ó kù yín, tí ó kọ Ọlọ́run, tí ó kù sàárè yín. Ẹ̀yin ọmọlé ìmáàmù ni mọ̀ṣífà, ẹ̀yin ọmọlé àfà ni mọ̀ṣífà. Ẹ pe Alhaji Mọ̀súrù, ẹ bá wa pè wọ́n sákèésí. À ń ti ń pariwo, à ń pariwo, á bọ̀ sí gbogbo ayé tí gbogbo ayé ọmọ ń tá a ṣe sílé fi jó. Kí ló dé? Kí ló dé? Ẹ wá ń gbé mílíọ̀nù, ẹ ń gbé gbogbo bí tẹ̀ ń káàkiri káàkiri, kò sí kankan tá a mọ̀ gbọ́, kò sí kankan tá a mọ̀, kò sí kankan tá a mọ̀ gbọ́, kò sí kankan tá a mọ̀. Kí ló dé? Ẹ á mọ̀ bá ní tan káfa ní tan ya ni. Ẹ ní bíbí kankan pẹ̀lú wa. Àwọn bàbá wa tí wọ́n sì ṣẹ̀ wá kalẹ̀, wọ́n sọ oore tí wọ́n sọ tí wọ́n ṣe fáwọn ìdílé yín bẹ̀ yẹn tí ò ṣe kà. Kí ló dé? Ẹ fi wá lọ́rùn lẹ̀ nílé Ayílára. Yínúsà yìí sọmọ inú ilé wa, Yínúsà kìí ṣe ọmọ inú ilé wa, Yínúsà kìí sọmọ inú ilé wa. Tó bá sì jẹ́ wípé tọ̀ owó 150 àbí èlò kan tẹ́ sọ wípé ẹ ìgbà wọn kọ́kọ́ gbé wá, ẹ ṣe ẹ ṣe, ìdílé wa ò dá owó yẹn padà fún yín. Kí ló dé? Ẹ fi wá lọ́rùn kalẹ̀, Alhaji Mọ̀súrù, ẹ fi ìdílé Ayílára lọ́rùn kalẹ̀, ẹ fèsì bísínẹ́sì yín. Eléyìí ẹ lè jẹ́ lọ o, wàláì lazim, wàláì. Gbogbo ẹ̀dá tó bá lọ́wọ́ nínú àbòsí tó wà nílẹ̀ yìí tí sì tó ń ta, wàláì kò ní lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà? Kí n ti yín, kí n ti yín. Nígbà bàbá yín jẹ lè mọ́ mú ẹ̀mí ló lẹ́ kírun lẹ́yìn wọn. Àmọ́ àkírí nínú ayé, àwa gangan àkírí nínú ayé. Kí ló dé? Ẹ jáwọ́ kúrò lọ́rọ̀ wa nínú ilé Ayílára, ẹ jáwọ́ kúrò. Yínúsà yìí sọmọ wa, ẹ sì lè jẹ lọ tí àṣẹ bá ń jẹ tọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run, ẹ lè jẹ lọ o. Ẹ fogun wa lẹ̀ fún wa, ẹ fogun wa lẹ̀. Ogún àwọn bàbá tí náà ni lè máa mú nígbà ẹ sì ti jẹ́ ẹ gbójú kúrò ń bẹ̀. Mélòó lé, mélòó lé, mélòó lé láwọn ilé ìmáàmù yòókù tí wọ́n ń kẹnu bọ̀ ọ̀rọ̀ ìdílé Ayílára yìí, mélòó tí wọ́n ń sábàyà gbangba lẹ́yìn ìgbà tí wọ́n ti rí òdodo, mélòó? Ẹ bá wa pe Alhaji Mọ̀súrù sákèsí kí wọ́n jáwọ́ kúrò lọ́rọ̀ ilé Ayílára, kí wọ́n jáwọ́. Yínúsà sọmọ inú ilé wa, wọn ò sì lè fi agídí, wọn ò lè fi fọ́ọ̀sì Yínúsà lé wa lórí. Yàtọ̀ wípé Yínúsà ṣe ọmọ inú ilé wa, kódà kò ń sọmọ ẹrú, kódà kìí ṣe àwọn ọmọ wa kéwú, kódà kò ń ṣe ọmọ ọ̀rẹ́, débi pé ṣe wá fọ́ọ̀sì Yínúsà lé wa lórí. Kí ló dé? Ẹ bá wa pe Alhaji Mọ̀súrù níbi wọ́n bá ti ń gbọ́ gbogbo gbìyànjú wọn, gbogbo wọ́n ṣe ń sáré káàkiri, gbogbo ẹ̀ là ń gbọ́, gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ̀, kí wọ́n jáwọ́. Tí wọ́n bá fẹ́ rí ìbínú Ọlọ́run, kí wọ́n já ọwọ́. Tí wọn ò bá fẹ́ rí ìbínú Ọlọ́run, kí wọ́n jáwọ́. Tí wọn ò bá fẹ́ kó jẹ́ pé táwọn náà bá papòdà tán, gbogbo àwọn èso táwọn bá fi kalẹ̀ kí wọ́n máa wọ́wọ́ lọ́wọ́, kí wọ́n jáwọ́. Ábà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.